Ilẹ̀ Akínadé Olúwa fún mi lọ́lá, ọmọ lọ́jọ́ bíi ẹni ènìyàn October 1st, màmá mi sọjọ́ bí ẹ lọ́wọ́lọ́wọ́, kí ẹ kú oríire. Bọ́dún bá bá ní láyé, ṣe là ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ níwájú adániwáyé. Ọba tí ò pa ẹ́ kó tó dòní, tó bá pa ẹ́, bàbá ta ló jẹ́ mú ṣe lówùú tó ń dá ẹ sí. Oorun tó sùn tó jí, àwọn kan sùn, wọ́n gbabẹ̀ sọdá. Mọ́tò tó wọ̀ tó lọ tó bọ̀ láyọ̀ pẹ̀lú àlàáfíà, àwọn kan wọ̀ wọn ò lè dé. Oúnjẹ tó jẹ tó má rẹ̀ dán, àwọn kan jẹ́ ó di pọ́ìsì sí wọn lára. Ṣòwárí pé ọ̀rẹ́ tọ́pọ̀ jọpẹ́ lọ o. Olúwa fún mi lọ́lá Akínadé, ọmọ wọn nìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, gbogbo ara mo kí ẹ kú oríire. London Connection lọmọ yẹn, ibẹ̀ ló wà tó gbé pa owó ajé ẹ̀ wálé wẹ́rẹ́wẹ́rẹ́. From higher to higher, from grass to grace. Èdùmàrè tó mú ẹ láti local level tó sọ di international, ó tọ́pọ̀ jọpẹ́ lọ o, ó tọ́pọ̀ jọpẹ́ lọ. Akínadé Olúfúnmilọ́lá, Olúfúnmilọ́lá yé mo bá ròde o. Ó ní kí n wá pé yé onídúró mi, ẹ̀ ṣeun o. Olúfúnmilọ́lá ló ní kí n pé aláàánú mi, ẹ̀ máa ṣeun púpọ̀. Onídúró mi, ẹ̀ ṣe é gan ni. Bó bá jẹ́ nìyẹn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́yàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ nìyẹn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ̀ ṣe é o. Ó wá tún ní kí n pé ní gbogbo ọ̀nà ẹ ṣe. Olórin ọpẹ́ ní kí n bá ń kọ́ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ó ní kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o yé. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ ẹ ló wà. Ó ní Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́. Kábíyèsí Ọlọ́run ìyanu, mo dúpẹ́. Ó tún mú jù ú rí ọdún èyí nínú àlàáfíà ara, ojú ẹ̀ tún rọ́dún yìí nínú ọlá, nínú ọlá, nínú ìgbéga lóríṣiríṣi. Ẹni àfẹ́ ló jẹ́ láàrin ọ̀rẹ́ níbikíbi, a ò fọwọ́ rẹ sẹ́yìn. Ọ̀rọ̀ ìtọ́pọ̀jọpọ̀ lọ o. Akínọlá Akínadé, sọ́rí, Olúwa fún mi lọ́láyé, mo bá ròde, gbogbo ara mo fi kí ẹ. Ìbàdàn nílò Olúyọ̀lé, ilẹ̀ jẹ́ lánàá ẹran sí kìíní. Akínadé, kílẹ̀ jòkó kú sísíà, mo sì máa bá ẹ débẹ̀ láìpẹ́ lọ́kọrin. Àánú lórí gbà o, adé orí ọ̀kín. Ẹ̀kú ọdún ìyá mi, ìgbọ́dún bí ọdún kan ni.